Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin lólùfẹ́ lórí ìkànnì Sunna TV Yorùbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé oṣooṣù la máa mú àwọn àkòrí ọ̀rọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èyí làwọn àkòrí ọ̀rọ̀ wa lóṣù tá a wà yìí o. A ó máa ṣe àgbéyẹ̀wò nípa ìrun kíkí, bẹ̀rẹ̀ látòrí ìṣe ìmọ́tótó ká tó kírun, oríṣiríṣi ìmọ́tótó tí ń bẹ àti báwo la ṣe ń ṣe, gẹ́gẹ́ bí ká ṣe àlọ́ àlá, ká wẹ̀ jánábà. A wà fúnra wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bá a ṣe ń kírun, oríṣiríṣi àwọn ìrun tí ń bẹ àti àwọn náfìlà. Irú ìrun wo ni Ọlọ́run yóò gbà, àwọn ìrun wo ni Ọlọ́run ò ní gbà, àwọn ohun tí ń ba ìrun jẹ́, kí làwọn nǹkan tó yẹ ká ṣe tá a bá ṣàṣìṣe nínú ìrun, tá a máa fi tú àwọn àṣìṣe nìṣe níwájú Ọlọ́run. Gbogbo àwọn àlàyé wọ̀nyí lẹ́kùnrẹ́rẹ́ la ó máa fúnra wa lórí ìkànnì Sunna TV Yorùbá, ìyẹn nínú prógámù wa fún tóṣù tá a wà yìí. Àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìrun, àǹfààní wo ni bẹ́ẹ̀ nú ẹ̀ àtàwọn ọ̀nà tá à ń gbà ṣe é, èyí tí ó fi bá ntí ẹ̀sìn fẹ́ ní ọ̀dọ̀ wa. Ẹ mú bá wa kálọ lórí Sunna TV Yorùbá. Sunna TV, ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam pọ́nbélé ni.
شكرا يا ربي، شكرا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وبعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó gbà wá láàyè láàárọ̀ yìí láti wá bára wa sọ̀rọ̀ Ọlọ́run ní Sunna TV Yorùbá lórílẹ̀‐èdè Benin, gẹ́gẹ́ bí a ṣe máa ń mú wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí dáwòrò wa bá ti dé. A kí Ọlọ́run lórí oore ńlá tó ṣe fún wa yìí, tó kà wá kó àwọn tílẹ̀ òní má bá láyọ̀.
Alhamdulillah. Alhamdulillah.
Àríra wa, apá wa ṣe é gbé, ẹsẹ̀ wa ṣe é gbé, ojú wa là, àgbẹ́sẹ̀ wa ó ṣe é gbé, ojú wa rìnà, kò sí láburú.
Alhamdulillah.
Àwa gbéra ní láyọ̀, àwa sí iléeṣẹ́ Sunna TV, a sì bá gbogbo àwọn tá a bá ń bínà pẹ̀lú ìdùnnú àti ayọ̀. Àwa kí gbogbo jàmá mùsùlùmí tọ́lọ́ ń ṣerú ọlá tá a sọ yìí náà fún, torí oore ni ọlá sì ni kíyàn jí kó jí dáadáa, kó jí pẹ̀lú àlàáfíà, kó jí pẹ̀lú ìdùnnú. Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn tó jí sọ́spítà láàárọ̀ yìí? Mélòó la fẹ́ kà nínú àwọn tó jí sílé ẹjọ́? Mélòó la fẹ́ kà nínú àwọn tí ò rojú tí ò ráyè nílẹ̀ tó mọ́ lónìí yìí?
Allahu akbar.
Ọlọ́run ò ṣe tiwa bẹ́ẹ̀.
Alhamdulillah.
Èyí ṣe tá à ní dúpẹ́, èyí ṣe tá à ní mọ ìyẹ̀ fọlọ́run, èyí ṣe tá à ní gbógo fọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Àwa tọrọ ìkẹ́kẹ́ fún Anábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rọ Ọlọ́run dáadáa ni ọ̀gá wa, aṣáájú wa, tó jẹ́ kí Ìsìlámù rọ̀ wá lọ́rùn, kó ṣeé ṣe fún wa pẹ̀lú akitiyan tó pọ̀, pẹ̀lú ìfẹ́ òdodo tó bọ́ lọ́wọ́n bá rẹ̀ lò.
Pẹ̀lú ìgbàgbọ́ òdodo tó bọ́ Ọlọ́run ọba rẹ̀ lò, tó sì wá nífẹ̀ẹ́ àwa náà tá a jálè mọ̀ lẹ́yìn rẹ̀, tó fi gbogbo nǹkan lẹ̀ fún wa, tó ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa ká lè máa ráàánú Ọlọ́run lójoojúmọ́. Àwa kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ fẹ́nà Sunna TV láti máa tẹ̀lé ètò tí ń lọ ńbẹ̀, ẹ̀san tó pọ̀ tó níye tí ò níye ọlọ́mọṣàbà àjogún ẹ̀ fún yín.
Àmín.
Àwa ṣàdúrà náà bẹ́ẹ̀ fún bàbá wa aṣáájú olórí ẹni ọláàní ọmọ alálùbáríkà fún àwọn bàbá rẹ̀, fún gbogbo mùsùlùmí tó gbérú lé iṣẹ́ báyìí kalẹ̀, àtòun àtàwọn ọmọ bàbá rẹ̀ lérí ìmọ̀ràn wọn pé kí Islam máa gbòòrò, kí ìmọ̀ kó máa kárí, ká ìmọ̀ kó wọlé ráúráú, gẹ́gẹ́ bí àdúrà àwọn bàbá ṣe gbà wípé kọ́lọ́n bá wa paná bídíà ṣetánì, kó paná adẹ́bọrẹ́, kó rẹ̀ bídíà ṣetánì lẹ̀, kó wá gbé súnà ànábì wa Muhammad ga.
Kó paná adébọrẹ́, kó rẹ̀ bídíà ṣetánì Sallallahu alayhi wa sallam.
Inú ẹni bàbá náà rò wò tó fi dá iléeṣẹ́ Sunna TV lẹ̀ wípé ẹ máa gbọ́rọ̀ Ọlọ́run ọba níbẹ̀, a sì máa gbọ́rọ̀ ànábì wa Muhammad.
Sallallahu alayhi
Ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olùmọ̀ àgbáyé yóò máa wáyé láti lè máa ṣàǹfààní fún gbogbo dẹtí sí dẹtí sọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ọgbà. Bàbá yìí wá ń ná owó, wá ń nára, bẹ́ẹ̀ náà ni àwọn tó gbé sílé iṣẹ́ náà wọ́n ń sakitiyan, wọ́n ń ṣe gudugudu iṣẹ́ mẹ́wàá kí gbogbo ẹ lè máa nílọsíwájú, kó lè máa ṣe é wò, kó lè máa ṣe é gbọ́. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùmọ̀, àwọn àsátìzà, àwọn àyímọ̀, àwọn dàkátìrà, àwọn ẹni Ọlọ́run tán gbọ́ àgbọ́yé Kùránì, tán gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ Ànábì wa Muhammad, gbogbo wọn náà gbéra wọn kalẹ̀ wípé a máa wá gbẹ̀rẹ̀ agbọ́n rẹ̀ yìí fi bára wa sọ̀rọ̀ lọ́hùn.
Sallallahu alayhi
Inú ẹ̀ náà làwọn náà mú lásìkò láàárọ̀ yìí tàfi à ń fi gbólóhùn yìí fi sálámà sí gbogbo wa pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
Ọ̀rọ̀ tí a fẹ́ yẹ̀wò lónìí, ó jẹ́ ọ̀rọ̀ kan tó ṣe wípé bá a bá gbabẹ̀ wọlé, a lè rí ìjọsìn ṣe. Bá a bá dì í mú, gbogbo ohun tí a bá ṣe ní Islam, Ọlọ́run ó dànù ni. Torí pé ẹ̀sìn wa tẹ́ rí yìí, ẹ̀sìn ìmọ́tótó ni, ẹ̀sìn tí ò gba ẹ̀gbin láyè ni, ẹ̀sìn tí ò sì gbàdọ̀tí láyè ni, ẹ̀sìn tí ń fẹ́ pé gbogbo ohun tá a bá ṣe ń bẹ̀ ká mọ ṣe lérí mímọ́ pẹ̀lú Ọlọ́run. Torí pé ọba tó rán wa ń ṣẹ́ mímọ́ lọ́lọ́run, ọba tí ò dọ̀tí lọ́lọ́run, kò sì gbàdọ̀tí láyè. Èyí ló fà á ló pàṣẹ fún gbogbo àwọn tó bá fẹ́ súnmọ́, bá fẹ́ ṣèjọ́sìn, pé wọ́n wà ní mímọ́, kára wọn mọ́, káyè tán fẹ́ ṣe ìjọsìn yẹn kó mọ́, kí gbogbo kòtò tí ń bẹ lára ọmọ èèyàn lókè nísàlẹ̀ kó jẹ́ kòtò kan tó bá dẹ́gbin ká máa fọbẹ̀ mọ́ ká tó máa lọ súnmọ́ Ọlọ́run.
Allahu akbar.
Wa ala zalik ja'ala al-Islam an-nadafa.
جعل الإسلام النظافة والطهارة جزءا أساسيا من الإيمان.
Àwọn onímọ̀ jẹ́ ọmọ ayé wa wípé ìṣe ìmọ́tótó, ìyọ ẹ̀gbin kò lára, ìyọ ẹ̀gbin kò láyè tá a fẹ́ súnmọ́ Ọlọ́run, ìṣèmọ́tótó ara, káwé ara mọ́ nígbà gbogbo ọ̀nà, lọ́kùnrin wa lóbìnrin wa. Àwọn onímọ̀ jẹ́ ó yé wa pé Ìsìlámù ṣe ní nǹkan kan tó jẹ́ pàtàkì, ó jẹ́ ìpín kan tó jẹ́ ìpín foundation, ìpìlẹ̀ nínú ìnígbàgbọ́ òdodo fọ́lọ́run. Béèyàn ò bá ṣe mọ́tótó ara, tí ò ṣe mọ́tótó ààyè, tí ò ṣe mọ́tótó atọ aṣọ rẹ̀ tó fẹ́ wọ̀, àti gbogbo ọ̀nà ẹ̀gbin tí ń bẹ lára rẹ̀, bọ́mọ èèyàn bá dẹ̀gbin tí ò bá ṣe mọ́tótó, á kà kún ẹni tí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́, á kà kún ẹni tí ò ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run ọba.
وشرطا لصحة العبادات.
Ó wá jẹ́ májẹ̀mú níbi kẹ́sìn pé, níbi kẹ́sìn dá, níbi kọ́lọ́run bá gbẹ̀sìn wọlé, májẹ̀mú kan ló jẹ́ níbẹ̀. Ìyẹn ni pé túláàsì ni ọ̀rọ̀ èèyàn ni ká ṣe mọ́tótó ara, ọ̀rọ̀ èèyàn ni ká ṣe mọ́tótó aṣọ tá à ń wọ̀, àyè tá a fẹ́ fi sin lọ́hún, àyè tá a fẹ́ fi súnmọ́ Ọlọ́hun ọba, ó gbọ́dọ̀ jáyè kan tí ò ní dẹ́gbin, ó gbọ́dọ̀ jáyè kan tó mọ́, tí ò lábùkù lára, tí ó fi jẹ́ ní tí ọkàn tiwa gan tá a fẹ́ sin lọ́hún yóò fi balẹ̀, ká lè rọ́ Ọlọ́hun ọba sìn níbẹ̀.
كالصلاة والطواف.
Ẹni tó bá fẹ́ kírun àbó fẹ́ ṣe tàwáfù, gbogbo ohun tá a bá fẹ́ ṣe nínú ìjọsìn wa yìí, ìsìláàmù wa yìí tó tá a fi súnmọ́ Ọlọ́hun, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́hun ọba pẹ̀lú ìmọ́tótó. Ẹni tó fẹ́ kírun nísìn, bó bá dẹ̀gbin, yóò tún bẹ̀ ṣe, yóò tún ara abẹ́ rẹ̀ ṣe. Kó tó bá tún abẹ́ rẹ̀ ṣe bó ṣe, yóò ṣàkíyèsí aṣọ tó wọ̀ pé ṣaṣọ náà ẹ̀gbin ò sí lára rẹ̀, tètò ò kán sí, tí kò yàgbẹ́kígbẹ́ kán sí, àbátọ̀ ò dá sí. Yóò wo gbogbo ohun tó lè ba ìrun tó fẹ́ kí jẹ́, yóò tún ṣe lára aṣọ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó wọ àyè tó fẹ́ kírun. Ẹ̀rí bẹ́ẹ̀.
Yóò wá ṣe àlùalá, túláàsì ni kó ṣàlùalá kó tó di wípé Ọlọ́run yóò gba irun tó fẹ́ kí àbí tàwáfù tó fẹ́ ṣe, kọ́lọ́run tó lè gbà, ó gbọ́dọ̀ gbọ̀nà tá a wí yẹn.
وربطها بمحبة الله تعالى.
Ohun tá a wá wí yìí, ó ní ìbáṣepọ̀ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run ọba. Bí èèyàn bá fẹ́ ṣe gbogbo ohun tá a wí, gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó fẹ́ràn Ọlọ́run. Tí ò bá ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé ẹni èṣù ni.
Allahu akbar.
A so gbogbo Ìsìláàmù so gbogbo ohun tá a wí pọ̀ mọ́ ìfẹ́ Ọlọ́run, pé ẹni tó bá fẹ́ràn Ọlọ́run ló lè ṣe é. Torí ní tí a bá fẹ́ là á ṣe fún ni, ní tí baálé ilé bá fẹ́ ni ìyàwó ilé ó máa ṣe, lọ́mọ ilé ó máa ṣe, kódà lọ̀rẹ́ tó bá wá baálé ilé wá bá bẹ̀, ọ̀rẹ́ tó bá wá wá náà ni ó máa ṣe. Ọba tó dá wa tayọ bẹ́ẹ̀, òun náà ní fi ń sọ fún wa pé gbogbo ohun tá a bá fẹ́ gbé wá síwájú òun Ọlọ́run ọba, kó jẹ́ nǹkan tó mọ́, ẹni tó fẹ́ gbé wá kó mọ́, aṣọ tó fẹ́ wọ̀ fi gbé wá kó mọ́, àyè tó fẹ́ fi súnmọ́ òun Ọlọ́run ọba káyè náà mọ́. Àwọn onímọ̀ so gbogbo ohun tá a wí pọ̀ mọ́ ìgbàgbọ́ òdodo, wọ́n sì so pọ̀ mọ́ ìfẹ́ Ọlọ́run.
وتظهر هذه العناية الجليلة في التشريعات اليومية.
A wá wo gbogbo ohun tí a sọ yìí, gbogbo ohun tá a sọ yìí tó jẹ́ nǹkan tó lówó ńlá lórí, tó jẹ́ nǹkan pàtàkì, tó jẹ́ nǹkan tó kàǹkà, àwọn onímọ̀ so papọ̀ mọ́ àwọn òfin tán fi lélẹ̀ fún wa lójúmọ́, àwọn nǹkan tó jófin nínú Islam tán fi lélẹ̀ fún wa lójúmọ́ pé a gbọ́dọ̀ má ṣe, gbogbo ẹ̀ ló wà pọ̀ mọ́ lójoojúmọ́ lójoojúmọ́ ní gbogbo ìgbà ní tílẹ̀ bá ti mọ́ táwa fẹ́ súnmọ́ Ọlọ́run, ó ti wà ń bẹ̀ tá a gbọ́dọ̀ máa tẹ̀lé.
والآداب العامة التي تخص بدن الإنسان.
Àti gbogbo ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ tó kó gbogbo ẹ̀jọ tí ń jẹ́ ṣà fún ara ọmọ èèyàn tó fẹ́ sin lọ́hun, nítorí pé ara tó bá dọ̀tí ò lè súnmọ́ lọ́hun. Ara tá a fẹ́ fi súnmọ́ lọ́hun, tá a fẹ́ fi sin lọ́hun, a gbọ́dọ̀ tún ara náà ṣe kó mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, kò jáyè nìkan, kò jáṣọ nìkan, ara gangan tó fẹ́ sin lọ́hun ó gbọ́dọ̀ lákìyèsí pé ṣé kò sẹ́gbìn lára tòun nísàlẹ̀, lókè, ní gbogbo ibi tẹ́gbìn kò fi jáde lára ọmọ èèyàn. Ọmọ èèyàn gbọ́dọ̀ dáàbò bò ó kó tó di pé yóò bọ́ síwájú ìjọsìn tó fẹ́ ṣe.
تخص بدن الإنسان وثوبه وبيئته.
Àti gbogbo ohun tó fẹ́ wọ̀ fi sin lọ́hun, àti gbogbo agbègbè tó fẹ́ gbé fi sin lọ́hun. A gbọ́dọ̀ gbé ìjọsìn wa lọ ibi tí ẹran ti ń tọ̀ sí, ibi tájá ń tọ̀ sí, ibi tẹ́lẹ́dẹ̀ ń rìn gbà, àbí ibi tá ń so màlúù sí, àbí ibi tó jẹ́ àyè tó dẹ̀gbin tí àwọn náà máa rí pé òórùn tá à ń gbọ́n bẹ̀ ò dáa. Ìgbà títí ni àwọn tá a fẹ́ sin lọ́hùn lára tí ń ni wọ́n lára, báwo ló ti fẹ́ rí lọ́dọ̀ ẹni tó bẹ̀ wá níṣẹ́? Ẹni tó bẹ̀ wá níṣẹ́ ò fẹ́ rí ọmọ èèyàn kágbègbè ibi tí ń gbé kó dọ̀tí, kágbègbè ibi tí ń gbé kó bàjẹ́, kágbègbè ibi tó ń gbé kó dẹ̀gbin, kó wá jókòó síbẹ̀ pé òun fẹ́ máa sin Ọlọ́run ọba níbẹ̀.
وجعل الإسلام الطهارة شرطا في العبادات.
Ibẹ̀ ní Ìsìlámù sì wá ṣe májẹ̀mú kan tó lágbára, ó ṣe ìmọ́tótó ṣíṣe, ó ṣe ní májẹ̀mú kan tó lágbára lára ìjọsìn gbogbo yányán.
في العبادات.
Ká ṣe mọ́tótó ká tó bọ́ sẹ́nu ìbádà, ká tó bọ́ sẹ́nu ìjọsìn. Ìsìlámù ṣe é ní májẹ̀mú kan tó ṣe pé a lè yọwọ́ ẹ̀ dànù, a lè dànù, a lè fojú di, a lè sọ pé kí lèyí náà tá a tún ṣe náà ká tó máa lọ kírun. Kódà bí tó lágbára dé, tá bá ṣàfẹ́kù omi ń tá a fi rọ́pò ẹ̀, Ìsìlámù gbé kalẹ̀.
من حيث لا تقبل الصلاة بدون الوضوء أو الغسل.
Ọlọ́run wá bá ọ̀rọ̀ yìí débi pé kó tó di pé wọ́n gbàrún tá a fẹ́ kí, àlùalá gbọ́dọ̀ ṣáájú. Àlùalá ní máa ń ṣáájú. Kálù àlá ó sì tó ṣáájú. Bí yàn bá dáràn ìwẹ̀, bí yàn bá dáràn ìwẹ̀, lápèjúwe, ó súnmọ́yàwó rẹ̀, àbó lálàá ń pòun súnmọ́yàwó rẹ̀, àbóbìnrin tó ṣe háyélà, àbóbìnrin tó bímọ tẹ́jẹ̀ bímọ tán lára rẹ̀, gbogbo ohun tá a fẹ́ ṣe tó jẹ́jọ́ sìn, tó jẹ́ wípé a fẹ́ fi sin lọ́hùn, á ṣàkíyèsí wípé ǹjẹ́ ara wa mọ́, ṣáà dáràn àwẹ̀, torí ìyẹn a máa dáràn àwẹ̀ tó bá súnmọ́ ìyàwó rẹ̀. Obìnrin a máa dáràn àwẹ̀ tó bá parí xéèlà. Obìnrin a máa dáràn àwẹ̀ ẹ̀jẹ̀ bímọ bá dá lára rẹ̀. Àbí tá a bá jọ ṣe tọkọtaya, tá a bá jọ súnmọ́ ara wa, tá a gbádùn ara wa ká tó lè kírun, á rí pé àwẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá wẹ̀, kí ló kàn? Àlùalá ló kàn. A wà lọ bọ́ síwájú Ọlọ́run ọba nísìnyí láti jọ́sìn fọlọ́run ọba.
وإزالة النجس من البدن والثوب والمكان.
Bẹ́ẹ̀ náà ni àyímà bóyá bí ta ti ń lọ yọ omi kó lára, bí ta ti ń lọ gbọ̀nsẹ̀, àbí bí ta ti ń lọ tọ̀, bí ta ti ń lọ fún sáré, abẹ́ẹ̀kọ́, àbí bí a ti kí aya wa mọ́lẹ̀ láì bọ́ṣọ lára, Tá a bá ṣàkíyèsí pé gbogbo nǹkan tó dẹ̀gbin wọ̀nyẹn bọ́ sí lára ká tó fẹ́ kírun, ká gbìyànjú ká yọ kó, ká yọ kó. Èyí tó bá gba ká fọ gbogbo aṣọ, èyí tó bá gba ká fọṣọ, ká fọ wọn bá ibi tó bọ́ sí. Ẹ̀rí bẹ́ẹ̀, ká ṣàkíyèsí gbogbo nǹkan wọ̀nyẹn wípé a wà ní mọ́ tá a fi ń lọ pàdé Ọlọ́run, tó pé inna Allah ta'ala tayyibu.
Wala yaqbalu illa tayyiba.
Ọba tó mọ́ lọ́lọ́run, kò sì retí nǹkan kan lọ́dọ̀ ọmọ Ádámọ̀ tó kọjá tó mọ́. Má gbé nǹkan tó dọ̀tí lọ síwájú Ọlọ́run, má sọ̀rọ̀ rẹ dá onídọ̀tí kò fi lọ, má dẹ́gbin fi lọ síwájú Ọlọ́run. Bá dẹ́gbin fi lọ síwájú Ọlọ́run, Ọlọ́run ò ní bù ẹ́ wò, kò ní gbà á lọ́wọ́ rẹ. Májẹ̀mú ní gbogbo kíní yẹn lára ìjọsìn tá a fẹ́ ṣe fọ́lọ́run.
Fashara Allahu ta'ala al-wudu'a khamsa marratin yawmiya.
Kẹ́ wá wo ibi tí kíní yẹn lágbára dé, ìmọ́tótó ṣíṣe ibi tó lágbára dé, ẹ rí i pé ìrun wákàtí 5 là ń kí lójúmọ́. Ìrun wákàtí 5 là ń bẹ fún mùsùlùmí lójúmọ́. Ọlọ́run ní gbogbo ẹ̀ náà lẹ́ẹ̀ fi ṣàlọ́lá, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ fi ṣàlọ́lá o. Ẹ má rò pé ńgbà tẹ́ ti ṣàlọ́lá fásùbà, ẹ máa wá tọ̀, ẹ máa wá yàgbẹ́, ẹ máa wá só, ẹ nà ọ́lá pé ẹ ti ṣàlọ́lá láàárọ̀, àlọ́lá yẹn náà lẹ́tù fi kí àyílà rárá o. Bẹ́ẹ̀ bá rí ṣe tí sóò bọ́ lára yín, bẹ́ẹ̀ bá rí ṣe tí gbẹ ọ̀bọ̀ lára yín, tẹ́ bá rí ṣe tátọ̀ ọ̀dà lára yín, ẹ̀rí bẹ́ẹ̀, ayọ̀ǹda fún yín pé kẹ́ ẹ fi àlọ́ àlá tí ẹ fi kásùbà.
Ẹ sì sọ ohun tó wíwo.
Ẹ sì ṣe tó wò kan, ayọ̀ǹda fún yín pé kẹ́ ẹ fi àlọ́ àlá tẹ́ ẹ ṣe láàárọ̀, ẹ̀rí bẹ́ẹ̀, kẹ́ ẹ fi kí àyílà. Àmọ́ èèyàn mélòó ló lè ṣe? Irú ẹ̀dá ò ní wọ́n jẹ́ tó ò ní só?
Allahu akbar.
Ò ní só, káti ẹ̀ sọ pé ò gbọ̀nsẹ̀, ò tún ní só, ò ní tọ̀ láti àárọ̀ títí di àyílà. Ọlọ́run ní rárá, mo mọ̀ yín, èèyàn ní yín, táàrẹ̀ ń bẹ lára yín, tẹ̀sí ń jẹ, tẹ̀sí ń mu. Ìdí eléyìí, gbogbo gbà tẹ́ ẹ bá fẹ́ kírun àyílà, ẹ ṣàlọ́lá, àlásàrì ẹ ṣàlọ́lá, magribi ẹ ṣàlọ́lá, ìṣáyì ẹ rí pẹ́ mọ́.
Khamsa marratin
Lẹ́ẹ̀márùn lọ́lọ́run bá gbé kalẹ̀ lójúmọ́ fọ́mọ èèyàn láti lè ṣe kínní, láti lè fi kí bọ́ síwájú Ọlọ́run, láti lè fi ṣe ìbáàdà. Gbogbo ẹ̀ náà, àyè tẹ́ ẹ ti tọ̀ ẹ tún bẹ̀ ṣe, àyè tẹ́ ẹ ti gbọ̀nsẹ̀ ẹ tún bẹ̀ ṣe. Òun yẹn ló túwájú náà kó tó kan àlọ́ àlá. Kì í ṣàlọ́ àlá lẹ́sẹ̀ bùṣe náà kẹ́ tó máa lọ tún bẹ̀ ṣe rárá.
Liyunazzifa al-a'dha'a adh-dhahirata al-akthar 'ardahu lil-utruba.
Ẹ ṣe tọ́lọ́run bá fi ṣe bẹ́ẹ̀, Ọlọ́run bá ń fẹ́ pé ká fi yọ gbogbo ẹ̀gbin tí ń bọ́ sí wa lára, lára tó kàn, èyí tó kàn tí yẹ̀pẹ̀ tètè máa ń talu ẹ̀rí bẹ́ẹ̀, àbí tẹ̀gbin tètè máa ń dà sí lára, àwọn ààyè tó kàn lára wa Tí tètè máa ń dọ̀tí, gẹ́gẹ́ bí ojú wa, ọwọ́ wa méjèèjì, etí wa, ọ̀nà amú wa, ẹsẹ̀ wa.
Jẹ́ tẹ̀mọ́ dọ̀tí.
Ẹ rí pé gbangba làwọn eléyẹn wà, gbangba ni wọ́n wà. Lọ́lọ́run ni ó ṣeé ṣe kí ẹranko tí ò dáa kan kó máa kọjá, kí tó ẹ̀ kó kan sí yín lára àbí kó kan sí yín lọ́wọ́, àbó ṣeé ṣe kẹ́yìn náà kọ́wọ́ bọ ohun tí ó jẹ́ nǹkan ẹ̀gbin kan, ẹ má gbé bẹ́ẹ̀ kẹ́ fi lọ sí lọ́hùn. Ọlọ́run ní àṣẹ àlọ́ àlá ṣíṣe fún ilé márùn-ún, kẹ́ ẹ lè má fi ṣèmọ́tótó, kẹ́ ẹ lè má fi lọ dúró níwájú Ọlọ́run ọba tí ẹ bá fẹ́ sin lọ́hùn.
Waja'ala mina al-ghusli wajiban wa mustahabba.
Kẹ́ wá rí gbogbo ká ṣèmọ́tótó ara tá à ń sọ ni, ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ súnà, ìwẹ̀ tó jẹ́ ìwẹ̀ ti Islam, a pín sọ́nà méjì. A ṣèmí lọ́rọ̀ yàn pé tíyàn bá dára rẹ̀, ọ̀rọ̀ yàn ni, béèyàn ò bá wẹ̀ ẹ́ kò lẹ́sìn tó fẹ́ ṣe. Ọ̀rọ̀ yàn ni ìwẹ̀ tá a wẹ̀ tá a ń pè ní ìwẹ̀ jánábà. Ọlọ́run ní a ṣe ní ọ̀rọ̀ yàn, a ṣe apá kan bẹ̀ lọ́rọ̀ yàn, a sì ṣe apá kejì ní a ṣe apá kejì ní tá a bá fẹ́, tá a bá rí pé tọ̀ kò ṣe nǹkan, àyè ò sí, ẹ̀rí bẹ́ẹ̀, tá a bá rí pé àyè ò sí, àbí túláàsì mú wa níbì kan tó yẹ pé a lè sáré ṣe é ná ká tó ṣe kínní, ká tó lọ ṣe ìbádà, ayọ̀ǹda ẹ̀. Àwọn olówájọ́rọ̀ yàn?
Fúrídọ̀ al-ghuslu lil janabati.
Bí yàn bá dáràn jánábà, ìtumọ̀ èèyàn dáràn jánábà ni pé ó bá aya rẹ̀ ṣe, àsìkò òrùn sì ń bọ̀ níwájú, ó sáré wẹ̀ jánábà, ó wẹ̀ jánábà, ó wẹ̀wẹ̀ ìwẹ̀ tá a fi ń mọ́ ní Islam.
Fúrídọ̀.
Àṣe lọ́rọ̀ yàn, ọ̀rọ̀ yàn nìyẹn. Abóbìnrin rí káyélà, obìnrin rí káyélà rẹ̀ bó ṣe kó tó di pé yóò máa kírun, ọ̀rọ̀ yàn ni. Ó gbọ́dọ̀ wẹ̀. Bí ò bá wẹ̀, tó bá ń lọ kírun bẹ́ẹ̀, inches sport ni o. Ọlọ́run ò ní gbàrún lọ́wọ́ ẹ̀, bóyá ó lè lálàáfíà ṣá lọ́la pé ń bẹ̀rẹ̀ ń nàró, ẹ̀rí bẹ́ẹ̀. Lẹ́yìn wọn àgbà náà, àbẹ́jẹ̀ bí máa dá lára rẹ̀, ọ̀rọ̀ yàn ni. Àwọn àrùn wọ̀nyẹn ọ̀rọ̀ yàn, àwọn ìwẹ̀ wọ̀nyẹn ọ̀rọ̀ yàn ni, tí kò sí pé a fẹ́ dọ́gbọ́n sí àbí ìró mi àbí kò rẹ̀ mí ìfẹ́ ṣe rárá o.
Kódà ó wà nínú tóbìnrin míì pípọ̀ mọ́ ń sá fọ́kọ, ọmọ ń kọ orun fọ́kọ wọn pàápàá.
Nítorí wẹ̀.
Ẹ nítorí ìwẹ̀ ńgbà míì pé Irun la dì sórí yìí, báwo la fẹ́ ṣe omi gbà ní tí omi ò ní kàn án lórí báyìí?
Allahu Akbar.
Wọ́n máa dọ́gbọ́n yẹ fọ́kọ wọn títí wọ́n fẹ́ rí i pé irun eré ìtàwọn ti fẹ́ ṣá, omi ti fẹ́ tó dìná ẹ kan tó máa wá jẹ́wọ́ ohun tọ́lọ́wọ́n bá ṣe ní túlà.
Allahu Akbar. Jẹ́wọ́.
Gbogbo gbà yẹn inú ó ti máa bí ọkọ, ara ó ti máa ní ọkọ, àwọn sì máa wá lò fẹ́nu lọ́la pé ìwẹ̀ jánábà jẹ́ ọ̀rọ̀ yàn lẹ́lòbìnrin obìnrin míì á máa sá tẹ́jíríbà ní o. Nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ là ń sọ o. Bá a ṣe ń sọ yìí nísìnyí yóò máa yé àwọn náà tán máa ń kúrú wà bẹ́ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìwẹ̀ náà míì tún jẹ́ nǹkan tá a ṣe lọ́rọ̀ yàn.
وغسل يوم الجمعة والأعياد مستحبا.
Afẹ́ fọ́mọ èèyàn, àwọn àwẹ̀ wọ̀nyẹn afẹ́ fọ́mọ èèyàn kì í jẹ́ pé afẹ́ fún wọn ni pé tán bá ráyè ẹ̀, táyé bẹ́ẹ̀ bá gbà wọ́n gẹ́gẹ́ bí ìhun ìwẹ̀ ẹjọ́ Jímọ̀. Káfá kan mọ́ sọ fún wa pé túláàsì ni.
Allahu Akbar.
Lápèjúwe, mo ti lọ bí iṣẹ́ láàárọ̀, mi ò rántí mọ́ pé ọjọ́ Jímọ̀ ni, mo kàn déédéé wá rántí pé ọjọ́ Jímọ̀ ni. Láago náà wá lù, aago wá lù náà ń pè òun Jímọ̀, kí wọ́n tó gbé ìwẹ̀ jánábà o, ìwẹ̀ Jímọ̀ o, kí wọ́n fi Jímọ̀ ọjọ́ náà lẹ̀ rárá o. Lọ ṣàlọ́ alákó lọ bá wọn kírun onírun.
Wal a'yadi.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ọdún gan alára, ọjọ́ ọdún gan alára, torí pé ìgbà míì ìjọba ìlú yẹn lè má yọ̀ǹda ọjọ́ ọdún. Ẹ̀rí bẹ́ẹ̀ tí wọ́n tún sọ pé kán lọ bí iṣẹ́, àbí tán sọ fún àwọn ọmọ kan lọ exam, àwọn ọmọ wà dé kò lọ exam, àbí yóò ajẹ́jọ́ ọdún wọ́n lọ bí iṣẹ́, wọ́n sáré kírun yẹn ná. Kì í ṣe túláàsì ní kán lọ wọ jánábà gbé ọláńgbé àwẹ̀ jánábà láàárọ̀ àárín lọ yídì láàárọ̀ yìí, àbí rárá àbá ń lọ jímọ̀. Ẹni tó bá ráyè ẹ̀, tó bá fẹ́, tó bá wù, tó kà á kún, yóò wẹ̀ ẹ́ láàárọ̀ kó tó lọ bíṣẹ́, yóò wẹ̀ ẹ́ láàárọ̀ kó tó lọ jà. Bó bá tiẹ̀ wá kó ń bẹ̀ tásìkò jímọ̀ bá tó, tó bá lọ ṣàlọ́lá, ó ti dà ní àjọ náà, ó ti ṣe kí ni o, ó ti wẹ̀wẹ̀ kó tó kó ń lé.
وكذلك لم يدع الإسلام جانبا إلا اهتم به.
Bàbá wo gbogbo ohun tí ń jẹ́ òfin ìsìlámù yányán, tàbá wo gbogbo àṣẹ tí ìsìlámù pa, tàbá wo gbogbo ẹ̀kọ́ tí ìsìlámù kọ́ wa, ìsìlámù ò fi igun kan lẹ̀ láì ṣàkólé kan rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ gun mi tọ́mọ èèyàn fẹ́ máa lò láyé tí ìmọ́tótó tọ́ sí níbẹ̀, gbogbo àyè tọ́mọ èèyàn fẹ́ máa gbà láyé tí ìmọ́tótó tọ́ sí níbẹ̀, gbogbo ẹni ìsìlámù yanjú yányán, gbogbo ẹni ìsìlámù mẹ́nubà tó kọ́ alẹ́ kan pa ẹ̀, báwo la ṣe, báwo la ṣe tá a fi rí ìgbésí ayé tó rọrùn lò, ká fi lè ráàánú Ọlọ́run ọba tó rán wa wáyé tó sì bẹ̀ wá ń ṣe, ká fi lè ráàánú rẹ̀, ká fi lè rí ìdùnnú rẹ̀, ká fi lè rí ìyọ́nú rẹ̀, ká lè rí ìjọsìn náà ṣe dáadáa, kọ́lọ́run lè gbà á lẹ́rú dáadáa.
وهذا الذي في النظافة الشخصية والبدنية.
Tá bá ṣàkíyèsí ń ta wí, a máa rí lára ìṣèmọ́tótó ẹni tí ń gbára rìn, alára tí ń gbára rìn, alára tí ń lo ara. Islam kóhun náà lẹ́kọ̀ọ́ kó ṣèmọ́tótó ara tí ń gbé kiri, kára náà lè pẹ́ fún, kó lè gbádùn ara náà, torí ara tí bá ń rìn nú dọ̀tí, ara tí bá ń rìn nú òórùn tí ò da, kò ní pẹ́ láyé. Yóò fọwọ́ ara rẹ̀ fa àìsàn káìsàn tí ó jókòó sí lára, tí ó sì máa ṣọba lé lórí. Islam tún pè á sí àkíyèsí pé ara tá à ń gbé kiri, kálára tí ń gbára kiri, kóun náà ṣe kí ni o, kó ṣàmójútó ara tí ń gbé kiri, kó lè wúlò fún, kó lè ṣàǹfààní fún, kó lè rí ara náà lò pẹ́.
وحث النبي صلى الله عليه وسلم على استخدام السواك لتنظيف.
Èyàn ló mú ànábì wa Muhammad tó ṣe wá lójú kòkòrò, tó pè á lákìyèsí pé ibi tọ́mọ èèyàn gbé bẹ̀rẹ̀, tọ́mọ èèyàn gbé ń jẹ́ ọmọ èèyàn lẹ́nu rẹ̀.
صلى الله عليه وسلم Ẹnu.
Ẹnu ibẹ̀ ni gbogbo nǹkan fẹ́ wọ̀ tí ó máa lọ tún àlàáfíà gbogbo orígun ara tó kù ṣe. Bàbá lákèsí ta sọ ní dáadáa, ẹnu wa yìí, ibẹ̀ ló ń jẹ fẹ́ gbà, ibẹ̀ lómi fẹ́ gbà, ibẹ̀ lògùn tá a fẹ́ lò fẹ́ gbà. Anábì ní ká máa fẹnu náà lẹ̀ sí yàntìyàntì játijàti. Ó pè á ṣàkíyèsí pé ẹ jẹ́ ká tún bẹ̀ ṣe. Lákọ̀ọ́kọ́ ni pé kó oòrùn tó dá lè máa jáde gbàbẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, oúnjẹ tá a fẹ́ jẹ kó lè máa rí léere wọ̀, torí ẹnu yẹn ló fẹ́ tọ́jú oúnjẹ dáadáa tí ó wà fi ránṣẹ́ sínú. Ẹnìkan kì í gbóúnjẹ lẹ́ẹ̀kan náà kó mì í, tí ì bá ṣe oògùn tá a fẹ́ mì pẹ̀lú oúnjẹ tá à ń jẹ, àbí tá a fẹ́ mì pẹ̀lú omi tá à ń mu. Anábì ní òun pè á ṣàkíyèsí pé ẹnu wa Tá a fi sọ̀rọ̀, tá a fi jẹun, ká ṣe kí ni o?
Istikhdami siwaki.
Ká tọ́jú ẹ̀ pẹ̀lú mímọ́ fọ̀.
Orí.
Pẹ̀lú mímọ́ fọ̀, pẹ̀lú mímọ́ run orí, ẹ mímọ́ run orí. Kódà ó wà ní súnà Anábì Muhammad pé Anábì ní kódà bí ìbáyìí pé yóò kó nira bá Bí ìbá ṣe
Sallallahu alaihi wa sallam. Lawla ma shuqqa ala ummati la amartuhum bisiwaki inda kulli salat.
Bí ìbá ṣe pé yóò kó nira bá àwọn àjọ tòun ní, òun ò bá pa wọn láṣẹ wípé gbogbo wákàtí tó bá fẹ́ kí báyìí, kán sáré run orin náà kán tó ṣàlọ̀ àlá.
Allahu akbar.
Ẹ wo ìfẹ́.
Allahu akbar.
Àmọ́ àwọn tó jẹ́ súnà gidi, ẹ̀ máa bórin lápò wọn. Kódà ẹlòmíín bá dúró pé tó fẹ́ràn ànábì de pé orin ànábì náà máa ń lò.
Allahu akbar.
Ẹ orin tí ànábì máa ń lò, òun náà máa ń sábà lò. Ó wà ní Mẹ́kà dọ́là tí wọ́n ń ta.
Orin ànábì.
Ẹ orin ànábì ó wà ní Mẹ́kà dọ́là tó ṣe pé máa ń ta, ẹ máa ń jẹ́ igi tọ́ọ́rọ́ kan báyìí tí máa ń ní èpo, máa ń ní èpo lára, ó sì da, ní sì máa ń lẹ̀. Ẹ̀rí wọ́n bá rùn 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 díẹ̀ díẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n yọ ọnu, wọ́n tún gbé ìtókù sápò, torí àlásàrè ó tún bá wọn, mágébì ó bá wọn, ìṣá yóò bá, àmọ́ kì í ṣe túláàsì.
Litanzifi wa ta'tir.
Kó lè máa yọ òórùn tó jáde, òórùn láfíńdà tó jáde, kó lè máa yọ jáde lẹ́nu rẹ, fún ẹnu rẹ ní láfíńdà tó jáde. Àní ó máa lọ látọ́mtọ́m, àní ó máa lọ jẹ ayò. Tó bá ti ń run orí lẹ́ẹ̀ máa rún lójúmọ́, àbí ọ̀kan náà tó bá dá ẹ lójú láàárọ̀ tó rò dáadáa, tó tún wọwọ́ ọ̀sán, torí pé iṣẹ́ títàárọ̀ ó ti ṣe yóò ti fẹ́ darí, ó tún wọwọ́ ọ̀sán, nítorí ẹni tí òun gangan fẹ́ bá sọ̀rọ̀ tí wọ́n ní máa lé mú.
Allahu akbar.
Wọ́n ní máa lé mú, àbí wọ́n kọjú wọn máa sọ̀rọ̀, àwọn máa fetí ẹ̀gbẹ́ fi gbọ́rọ̀ ẹ. Òwe náà ń pa fún ẹ o. Ẹni tó ń bá sọ̀rọ̀ tí ò wojú ẹ, tí ń fọ etí, tí ń fetí ẹ̀gbẹ́ fi gbọ́rọ̀ ẹ, tí ó ń kọ̀yìn sí ẹ.
Lọ́rọ̀ tó yẹ kó máa wojú rẹ.
Lọ́rọ̀ tó yẹ kó wojú ẹ, kẹjọ gbádùn ara yín. Ń sọ fún ẹ pé ẹnu rẹ ń ṣàyàn.
Ó yọ ọ̀bùn lẹ́nu.
Ó yọ ọ̀bùn lẹ́nu. Ànábì kọ́ wa wípé lára àmọ́tótó àkọ́kọ́ lára ni pé ká ṣe kí ni o, ká máa run orí, ká máa fọ ẹnu wa, ká máa fi ṣèmọ́tótó rẹ̀.
Wa tabarahu mardatan lirrabb.
Ó wá níbi tó lágbára dé, ẹrú kan ò ní máa ṣe bẹ́ẹ̀ kó má rí ìdùnnú Ọlọ́run, kó má rí ìyọ́nú Ọlọ́run, nítorí pé kí ni ọba tó fẹ́ bá sọ̀rọ̀, òun ka Suratul Fatiha pẹ̀lú ẹnu mímọ́, pẹ̀lú ẹnu tí ó dọ̀tí. Òun ka Suratul Yasin pẹ̀lú ẹnu tó mọ́, pẹ̀lú ẹnu tí ó dọ̀tí. Ọlọ́run yóò fẹ́ràn rẹ̀.
Ṣàwàzikar.
Àwọn mọ̀lẹ́kà gan inú wọn máa dùn pé ẹrú tí ń súnmọ́ Ọlọ́run ọba yìí kì í ṣe olóòórùn. Obì ò tí ìbòyìn rẹ̀ jẹ́, ẹ̀rí bẹ́ẹ̀, gbàǹjà ò bóyin rẹ̀ jẹ́, sìgá ò tí ìbòyìn rẹ̀ jẹ́, ọtí ò tí ìsọ ba eyín rẹ̀ jẹ́.
Kàfé.
Ẹ̀rí gbogbo nǹkan tó lè ba eyín wa jẹ́ àbí tó lè bẹnu wa jẹ́ tí àwọn mọ̀lẹ́kà ò ní fi gbóòórùn tó dá lẹ́nu wa, tó bá gangan tó rán wa ń jẹ́, inú rẹ̀ ò ní dùn. Wọ́n sun amádìí kọ́lọ́mọ́ sun amádìí ẹ̀, nítorí pé ìfọ ẹnu, ìṣàbójútó ẹnu, ànábì ń jẹ́ ọmọ ayé wa ní ọ̀rọ̀ rẹ̀ wípé a máa fa ìyọ́nú Ọlọ́run ọba tó rán wa níṣẹ́ tó dá wa.
Wa min ihtimamihi aidan.
Nínú gbogbo ohun tí Ìsìlámù tún kà kún tó ṣàkólé kan rẹ̀.
Amara bi qasil azafir.
Ànábì ní má jẹ́ nìkan tí ó lè kanna ológbò, má jẹ́ nìkan tí ó máa gbé èékánná níbi ajá àbí bí kìnìún àbí bí àmọ̀tẹ́kùn. Èyí ṣe ìwọ pẹ̀lú èékánná gbolo tuta lọ fẹ́ fi jọ. Ó wá tó èèyàn jọ pàtàkì lọ́dọ̀ àwọn ìyá wa, àwọn obìnrin wa, ẹ̀rí èékánná sọ̀m̀bọ̀sọ̀m̀bọ̀, ẹ̀rí bẹ́ẹ̀, kí iná fẹ́ fìyẹn ṣe?
Fẹ́ fi rí àlùbọ́sà ni.
Kò yé wa.
Allahu akbar.
Èékánná wa wà lẹ́sẹ̀ wọn, lọ́wọ́ wọn bí ajá, bí kìnìún. Èèyàn ẹni tó bá fẹ́ ní ọkọ̀ aláwọ̀ náà, èékánná yẹn náà máa fi mú.
Allahu akbar.
Islam ò tọrọ bẹ́ẹ̀. Kọ́sìrì azọ́fíìr, kárẹ̀ kárẹ̀ èékánná kù kó dọ́gba mọ́wọ́, kárẹ̀ èékánná wa kù kó dọ́gba mọ́wọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, má ṣe èékánná bíi èékánná kí ni ká tiẹ̀ pẹ́ gbọ̀ngàn náà àti sọ. Kò sí àtọ̀ láàrin wọn pẹ̀lú ológbò. Kò sí àtọ̀ láàrin wọn pẹ̀lú ajá. Àwọn ẹranko wọn yóò mọ èékánná ré. A sì ṣe tiwọn bẹ́ẹ̀ kán lè máa rọ́dẹ fi ṣe ni.
Allahu akbar.
Ṣọdẹ ni wọ́n fẹ́ ṣe ni? Ọdẹ kí ló fẹ́ ṣe? Ẹ̀rí bẹ́ẹ̀ wọ́n ní atọ́jú ẹ̀ka rẹ̀ níjọ́ torí níjọ́ tí a bá fẹ́ kọ ẹ̀yìn fún àwọn ọkọ wa.
Wọ́n ti ṣe ń tán fi ń họ.
Wọ́n ní ẹ̀jẹ̀ tán fi ń kọ́, Ọlọ́run bá ti ṣàmọ̀nà wọn lọ sídìí ẹ̀.
Wà ná tífìlì ibùtí.
Bẹ́ẹ̀ náà ni àwọn irun kan ń bẹ lára tó nídìí ká ṣàbójútó.
Allahu akbar.
Ká ṣàbójútó ẹ̀ kó má bàa máa ṣàyàn.
Wà ná tífìlì ibùtí.
Ẹ̀rí bẹ́ẹ̀, kó má bàa máa ṣàyàn irun abíyá wa.
Irun abíyá wa méjèèjì ó níye oṣù tànàbì ní kò ṣe ká tètè yọ kó. Ẹ̀rí bẹ́ẹ̀, jàmá mùsùlùmí, gbogbo ẹ̀kọ́ tá ń kọ́ wa wọ̀nyí nítorí ara wa ni o, nítorí ara wa ni o. Ẹ bá rí Islam kò gbé nǹkan kan kalẹ̀ láti fi ní ọmọ èèyàn lára, torí àmọ́ pé bí ọ̀kan kan èékánná tá a dé yẹn nísìn, àwọn ọmọ wa tí wọ́n fẹ́ ṣèyàwó tá máa ń kun nǹkan kan sọ́wọ́, tá máa kun nǹkan kan téèyàn wà dàbí nǹkan tí ń jọ wọ́n lójú yẹn.
Wọ́n tún lọ ṣàgbé èékánná fi kó èékánná.
Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n tún lọ káyà èékánná ẹja.
Allahu akbar.
Àwọn ẹja míì wà tó yẹ pé èpo ara wọn máa ń jọ èékánná, èèyàn ni wọ́n lọ káyà fi kún èékánná ọwọ́ wọn. Ẹ̀rí wọ́n wà fi kọ́ọ̀lù fi lẹ̀, lèyàn wá gùn chànchànchàn.
Ó fẹ́ ṣe ìyàwó.
Wọ́n fẹ́ ṣe ìyàwó nìyẹn. Kódà bá a ṣe ń sọ nísìnyí, ó mọ bí wọn pé ìmọ̀mù ìdáká náà gbogbo ọ̀rọ̀ náà ni máa ń sọ.
Allahu.
A lè sọ kọjá ń tọ́lọ́hún ran wa ń ta abáríkànú tíra tí Islam ní kò dáa á sọ.
Amara al-Islamu bi qassi al-azafir.
Ìdí eléyìí, gbogbo àwa tá a ti ṣìnà, tá a rò pé nǹkan gidi la kó dání, Ọlọ́run yóò ṣàwọn náà wa.
Àmín.
Àwa tá a ti débẹ̀, Ọlọ́run ò ní ṣì wá lọ́nà débẹ̀.
Àmín.
Ká gbá ẹ̀kọ́ Ìsìlámù ló dáa jù, kó lè jàǹfààní fún wa, kó lè jálàáfíà fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun
wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wa min ihtimamihi aidan.
Bàbá wo ọ̀rọ̀ wa tá ń bá bọ̀, Islam wa yìí dá pípọ̀, kò fi igun kan lẹ̀ lára ọmọ èèyàn láìpé ṣàkíyèsí, láìkọ́ lẹ́kọ̀ọ́. Gẹ́gẹ́ bá a ṣe sọ nípa kọ́sìrì lazọ́fíìr, kárẹ̀ èékánná wa, ibẹ̀ láti lọ àbí ká má fè ká má dá èékánná sí bí àwọn ẹranko gbó.
Amara bi qassi al-azafiri.
Kárẹ̀ èkù, kárẹ̀ èkù.
Kárí tọwọ́ tẹsẹ̀.
Kó jọ tọmọ èèyàn. Èyí ṣe tá a fẹ́ lọ́jọ́ ẹranko láfi sọ pé àwọn àbúrò wa lóbìnrin àbí àwọn ọmọ àǹgbà mi táwọn fẹ́ ṣèyàwó, àmọ́ ibi tán ti ráṣà náà ṣé gbogbo nǹkan burúkú tán bá rí lọ́dọ̀ àwọn òyìnbó náà ni wọ́n wù wọ́n. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n wà lọ yọ àwọn ẹja kan gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn èpo ẹja kan wà tí máa ń jó ìkànnà ọmọ èèyàn. Èèyàn ni wọ́n lọ wá. Àwọn òyìnbó ti wá rí pé wọ́n fẹ́ràn nǹkan bẹ́ẹ̀, wọ́n wá ti wá ṣe èékánná wá fún wọn.
Ṣe toníke.
Wọ́n ṣe toníke wá, wọ́n wá tò yẹn sọ́wọ́, wọ́n wá fi kọ́ọ̀lù fi mú èèyàn wá gùn jàǹjàǹjàǹ. Kódà èékánná náà mi àmọ́ gùn lọ́wọ́ ẹlòmíì bíi 30 centimetre.
Allahu akbar.
Yóò máa wá gbé yẹn kiri. Wọ́n ní àyàwó náà lè kánná gan ni o. Wọ́n bú ẹni wọn àpá ẹ lè inú wọn ò dùn sí ẹ, wọn mọ tán sọ́jọ́ ìyàwó ẹ ní.
Allahu Èyí kan náà ṣe wà.
Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n wá ń gbé yẹn kiri. Àwọn tó gbẹ́sìn yẹn máa gbé nbọlẹ́lẹ́ ìyá kò, nbọlẹ́lẹ́ ìyá kò lẹ́ẹ̀ máa gbọ́.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn àfáàsì mọ̀ tán bá rí èékánná náà lọ́wọ́ yín, wọ́n yìí sọ nǹkan kan o, nítorí màá ṣe tí wọ́n wà ń díẹ̀. Àwọn àfáà tí a bá débi pé gbogbo àléébù tán bá rí lára obìnrin tó fẹ́ so igi lónìí sí wọn yìí sọ nǹkan kan mọ́.
Bá bọ́ ní òhò.
Kò bá àbọ̀ sí kòkò, káwa ṣiṣẹ́ tiwa, ká kó mẹ́rin tiwa. A ti sọ sọ títí títí ààrẹ nu sọ, ẹ má máa rántọ kó máa jọ tàwọn Yahudi, kó máa jọ tàwọn Nasara. Bóbìnrin bá fẹ́ so igi tó bọ hijabu ẹ̀ tó da tó wá wá, tá ló fẹ́ bú gbà ẹ̀ náà kankan náà fi gbáyà lẹ̀, wọ́n fi abíyá lẹ̀, wọ́n tìbì kan sí kínní, wọ́n wá dé kínní kan sí bí àwọn apẹja. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo kínní wọ̀nyẹn wà natful ibiti, gbogbo irun tí máa ń jẹ́ kí òórùn kó òórùn jáde lára, Ìsìlámù ni a máa dà sí. Ẹlòmíràn wà dárun abíyá sílẹ̀ pé tó bá gbé èjìká sókè báyìí, ẹni ẹ eléyìí ti tó dì.
Ó tó di o.
Ó tó dì. Kí ló ń tọ́jú yẹn síbẹ̀ fún?
Allahu akbar.
Wọ́n ní o máa fa tó bá ti kó ti ṣọ̀sẹ̀ 3, o ti ṣọ̀sẹ̀ 4, àbó parí héídà báyìí lẹ́ẹ̀kan náà, o parí héílà rẹ. Ìwọ obìnrin tó bá parí héílà rẹ, Ìsìlámù kọ́ ẹ pé kó pẹ̀lú héílà.
Wàhálìkìlẹ̀ àná.
Bẹ́ẹ̀ náà ni àwọn ààyè tọ́lọ́run bá ṣe irun sí fún wa, tọ́lọ́run ló mọ ohun tó ṣe tó fi ṣe bẹ́ẹ̀. Ètí bá ń bẹ lábẹ́ ọkùnrin ni, ètí ń bẹ lábẹ́ obìnrin ni, kì í ṣe ń tà tọ́jú, kì í ṣe ń tà tọ́jú, èèwọ̀ ni. Tó bá ń tọ́jú ẹ̀, Iná lè wọnú ẹ̀, kòkòrò tí ń jẹ́ iná lè wọnú ẹ̀.
Allahu akbar.
Torí Ọlọ́run ọba àrà lọ́lọ́run. Alukurani ń sọ fún wa, sẹ̀ríà ń sọ fún wa wípé ká fáwọn náà kó, ká má jẹ́ kó ka ọjọ́.
Kẹ́ńfẹ̀ sí ọmọ wọ bẹ̀.
Kí n fẹ́ sí òun má lọ wọ bẹ̀, torí pé àyè tó wà yẹn, àyè ẹ̀gbin ni, orú ó máa mú ẹ níbẹ̀. Ó fẹ́ ọkọ̀, orú ó máa mú ẹ níbẹ̀. Àmọ́ bóru bá dé tí ò bá rí nǹkan tọ́jú tọ́jú ẹ̀, kò ní bí kòkòrò.
Allahu akbar.
Kò ní gba àlejò tí ìṣà ti bẹ̀, kò ní gbà láàyè.
Wàtàhàdíbi ṣáàrìbì.
Kẹwárí túbọ̀ mú tí ń bẹ lé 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 yẹn pọ̀ lè mọ́ tí ń jẹ́ túbọ̀ mú, irun mú. Ẹwà rẹ lómi tí wàá dá yẹn sí rẹpẹtẹ, yóò wá ní nọ́ọ̀ òun máa fi ń ṣe asẹ́ ni.
Yóò dàbí ọ̀bọ.
Ẹni yóò dàbí ọ̀bọ. Ẹni asẹ́ lòun wọ́n fi ń ṣe ń tòun. Tóun bá mú mi kan àbí nǹkan tí ìdọ̀tí bá nu ẹ̀yẹn ló fẹ́ máa ṣe, tí ó fẹ́ máa kí túbọ̀ mú bọnú omi tó mú ni.
Allahu akbar.
Tó ṣe pé túbọ̀ mú torí yẹn, ó lè dá orúkú dúró níbẹ̀. Àwọn nǹkan tó kó àwọn náà ń pàdé atẹ́gùn tí ń bọ̀, tẹ́rí bá ń bọ̀ báyìí, àwọn arún wọn yẹn, ìdọ̀tí lè sápamọ́ síbẹ̀. Sẹ̀ríà sọ fún wa pé lọ́la pé bẹ̀ ibi tó wà yẹn, tá a bá fẹ́ jẹun, ẹ̀gbin lè wá bẹ̀ kó wọnú, kó wẹnu wa.
Allahu akbar.
Ẹ̀gbin lè wọ gbabẹ̀ kó wọnú mú wa. Sẹ̀ríà ní ká ṣe kí ni o, ká dín ikù, kódà a lè fa kó, ká fa kó yányán.
Ìsàlẹ̀lẹ̀.
Ẹ ká fi tìsàlẹ̀ lẹ̀, tìsàlẹ̀ yẹn gan ni ó fi hàn pé eléyìí ọkùnrin ni.
Allahu akbar.
Ẹ eléyìí ọkùnrin ni, tá a ní máa ṣì ẹ́ mú pẹ̀lú àwọn obìnrin. Lóòótọ́ ìmọ̀ ń jáde lára obìnrin míì tí a máa rí gágàgá ni o, kò lè dàbí tọkùnrin báyìí o.
Yóò ní ẹyọ ẹyọ.
Àmọ́ bí táyé burú dé lónìí, bí tẹ́bìnrin míì ṣeré burú dé, àwọn náà ti lọ wá irin chẹ́nìsì.
Produit.
Wọ́n ti wá produit tán fi ń parun gbọ́n wọn, táwọn náà ní ògbà bí obìnrin bí ọkùnrin.
Allahu akbar.
Èé ṣe tó ń yí súra ẹ̀dà? Kí ló ń sọ fọlọ́hun yẹn? Òun sọ fọlọ́hun pé kò dá ẹ dáadáa. Èé ṣe tí ò dá ẹ lọ́kùnrin? Kí ló fẹ́ fi ṣe? Ọlọ́run rí pé obìnrin ló jẹ́, ló fi ṣàǹfààní, ló fi wúlò, ló fi dá ẹ lóbìnrin. Ìwọ ọkùnrin gangan tọ́lọ́run dá lọ́kùnrin, èé ṣe tó ń farùn gbọ̀n? Èé ṣe tó yọ kó yányán?
Allahu akbar.
Dá sí kan fi dá ẹ mọ̀ pé ah, ọkùnrin lélẹ́yìí o. Kódà Ustaz Abdul Jalil, a máa pẹ́yàn lé.
Wọ́n pọ́nyàn lé.
Ìmọ̀ ń jẹ́ àpọ́nlé.
Haiba ni.
Hébà gidi ní.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, báwa bá lọ bí ọ̀rọ̀ mi ń gbà mí tán bá máa yọ ọdún, ẹ dákun, ẹ gba bàbá láàyè. Ẹ̀rí bẹ́ẹ̀, mo wá rí pé àmọ̀ tí ń jọlá kíní tó funfun nìyẹn, abẹ́ẹ̀kọ́?
Allahu akbar. Bẹ́ẹ̀ni.
Táwọn bàbá tó sì bí wa náà sì kù láyé.
Allahu
Àwọn ìyá tó bí wa kù láyé, wọ́n ti ń pè wá ní bàbá lọ́la kíní yìí tí ó funfun síbẹ̀ tí àfìbínú kó gbogbo ẹ̀ kó.
Ọwọ́ ọwọ́ ni.
Ọ̀wọ́ ní.
Wa mimma amara bihi al-islamu mina an-nazafati wa atamma bihi nadaba ila al-igtisali wa tatayyubi.
Nínú omi tọ́lọ́run bá tún fẹ́ràn wa dé, Islam ẹ̀sìn dáadáa ni.
Allah, alhamdulillah.
Islam kọ́ wa wípé ọmọ èèyàn ò gbọ́dọ̀ mọ́tún ara rẹ̀ ṣe, alìgìtìsáàlì ẹ́.
Al-igtisal.
Ọmọ èèyàn ò gbọ́dọ̀ mọ́tún ara rẹ̀ ṣe, ká máa wẹ̀.
Wẹ̀.
Máa wẹ̀. Bó bá jí láàárọ̀, wẹ̀ kó tó jẹun. Wẹ̀, wẹ̀, kí ló tó ní wẹ̀?
Al-igtisal.
Alìgìtìsáàlù yàtọ̀ sí wẹ̀ jánábà. Tó bá rí pé tó o ṣe é mọ́jú máa ń gbà míì, para gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà kó wẹ̀, kó lọ kásùbà rẹ̀, kó mọ̀ pé tó mo ti wẹ̀wẹ̀ tàárọ̀ yìí o. Èèyàn ò sí túmọ̀ sí pé kó má wẹ̀wẹ̀ ọ̀sán o.
Al-igtisal.
Èèyàn ò túmọ̀ sí pé kó má ṣinra kó tó lọ sùn o.
Ara isha.
Tún ara ṣe, tó ara tí bá ń wà ní mímọ́ ní gbogbo gbà, àárẹ̀ á máa jìnnà sí.
Wàtàtọ̀ yúbì.
Bó bá wá wẹ̀, tó bá wẹ̀, tó bá wọṣọ, ìwọ ọkùnrin ló lọ́nfìlà tó dá, lo nǹkan olóòórùn tó dá ẹ́ khasatan àwa àyímà, àwa fìyànjọ́sìn fìyànjọ́sìn, ẹ jẹ́ ká máa gbọ́ òórùn tó dá lára wa, kọ́lọ́ ń bọ̀ láṣìírí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ́ kódà àwọn jàmáà tó fẹ́ràn ẹ̀mí gbà mí, a máa ra pàfẹ́ tó da bọ̀ lóyìnbó fún mi.
Àmín.
Kọ́lọ́ bá mi wọlé adédé ibi tá a wà yìí, kọ́lọ́ bá mi san wọ́n lẹ́san rẹ̀.
Allahu Akbar. Àmín.
Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn ẹlòmíín náà tó wà nílé wọn ni, "Ah, Imam, a fẹ́ràn pé a rí pé ẹ fẹ́ràn pàfẹ́ tó da." Ẹ̀rí wọn ríra àwọn pàfẹ́ kan tó jẹ́ àwọn bíi bíntù, àwọn pàfẹ́ kan tó yẹ pé àwọn oníjàlábí máa ń lò yẹn. Wọ́n lọ wọ àwọn pàfẹ́ tó da tó lóòórùn. Ẹlòmíín nínú àfihàn lòún gbére lòún rà fún mi.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, kọ́lọ́ bá mi san wọ́n lẹ́san tó da.
Wàlúbùsì àsánì síyáàbẹ̀.
Islam gbà wá láyè pé ká tún ara wa ṣe, ká wẹ̀, ká mọ́, ká dá cháká. Tá a bá dá cháká, tá a wẹ̀, alẹ́ àìsàn jìnnà fara nìyẹn. Àìsàn ò ní ráyè lára wa, kò ní dẹ́gbin. Ẹ̀rí bẹ́ẹ̀, ara wa ò ní dẹ́gbin, yóò máa ṣe é gbé. Ẹ̀rí pé bí wọn bá wẹ̀, ara yẹn á máa ṣe é gbé.
Àlàáfíà máa ń wá.
Àlàáfíà máa ń wá. Èyí ṣe tó wá ń jẹ́ òun sọ ìwẹ̀ di òun sọ ìwẹ̀ dọ́sẹ̀ kan.
Ẹ́ àwọ̀ dáadáa tọ́lọ́run bá fún ẹ, òun jẹ́ kí kòtò náà kó máa dí. Ìdọ̀tí a máa dí kòtò ara tómi ò ní lè ráyè wọ ara.
Allahu akbar.
Ìdọ̀tí àìwẹ̀ ní máa ń jẹ́ kára dí, kí kòtò ara kó dí. Kòtò tó sì wà lára yẹn ń fẹ́ kómi tuntun máa wọbẹ̀, kó oògùn tó dá lè máa jáde sókè.
ولبس أحسن الثياب عند حضور صلاة الجماعة.
Ibi tọ́lọ́run tó wá fẹ́ràn wa dé pé ká má gbóòórùn lọ kírun. La ilaha illallah. Ká má gbé òórùn fi lọ kírun. Tó bá wẹ̀ tán, wọ aṣọ tó dáa kó wọ̀. Èmi ò ní kó wọ aṣọ tuntun, kó má jẹ́ pé ìyẹn ló máa lọ sáré pé wọ́n ní ká wọ aṣọ tuntun, ká wọ aṣọ tuntun. Ahsan siyab.
Aṣọ tó dáa.
Aṣọ tó dáa, aṣọ tó dáa.
عند حضور صلاة
Tí wọn náà rí pé ẹ tí n bá gbélé yìí, n bá gbélé yìí lọ jímọ̀ nísìnyí, n bá gbélé yìí lọ jímọ̀, á wọ́n rí pé èmi náà wọ aṣọ tó dáa wá.
Allahu akbar.
Ìgbà náà ni wọ́n mẹkánísíẹ̀n wá o mọ̀ pé jọ jímọ̀ ni. Èmi ò ní o má lọ bí chẹ́ńjọ jímọ̀. Ńgbà tó lọ́jọ́ tó lọ bí chẹ́ńjọ jímọ̀, ó gbọ́dọ̀ mú jálábù rẹ àbí nǹkan kan tó fi pààrọ̀ aṣọ tó fi sáré lọ jímọ̀. Ìgbà náà ló wá gbé aṣọ mẹkáníìkì àbí aṣọ rìpáyà àbí aṣọ agbẹ́gi, aṣọ ọbí ẹ, ó wá gbé yẹn tó ti dọ̀tí, tó ti wọ̀n láti bí ọ̀sẹ̀ kan, torí ìwà wọn ni o.
Inú chair ni mo wà.
Aṣọ tẹ́lùmíì bá ti gbé láti Monday báyìí tá a wà yìí, òun ni ó lò tí ìjọ jímọ̀.
Allahu akbar.
Yóò tún wá gbé wá jímọ̀ bẹ́ẹ̀. Tí a gbọ́ tàwọn oníṣẹ́ ọwọ́, ìwọ ẹlòmíì tó jọ oníṣẹ́ ọwọ́ ńkọ́? Islam gbà láyè pé gbogbo ìgbà tá a bá jáde lọ sí àwùjọ, tá a bá sí ńlé, tá a bá fẹ́ lọ sáwùjọ, ká wẹ̀, ká wọṣọ tó dáa, wọṣọ tó dáa, láṣọ tí wọn náà inú ẹ̀ máa dùn pé inú aṣọ tó dáa ló wọ̀, kó o sì jẹ́ kó máa já fínkánfínkán pẹ̀lú òórùn tó dáa. Àtàtọ́ yúbù nìyẹn. Ló pàfíìmù tó dáa kán lè máa rí pé eléyìí àwọn mùsùlùmí ní bọ̀ yìí. Ẹ pàdé ẹlòmíín gbà mí, tẹ́ bá gbóòrùn pàfíìmù, ẹ tún yẹ ìdá pé masha Allah. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n gba wọ́n wo ewé tó dáa fi ṣe pàfíìmù fẹ́lẹ́ yìí. Àwọn ewé ń bẹ tó ṣe pé tẹ́ bá ń lò nínú ilé yín, bí ewé tíì, Abá Jalil, Mọ́mọ́ Abdul Jalil, ewé tíì, tẹ́ bá ń fi ewé tíì kaná lẹ́yìn, ẹ̀yin náà ẹ wo òórùn dáadáa tó máa ń jáde ńbẹ̀.
Allahu akbar.
Ewé nàánà.
Nànà nànàyè.
Ẹ nànáyè.
Allahu
Tẹ́ bá ń fi ewé nànáyè fi ṣe tíì ńlé, ẹ wo òórùn dáadáa tí máa ń jáde lára ẹ̀.
Feuille de laurier.
Feuille de laurier. Àwọn ewé wọ̀nyẹn, eré gbogbo ẹ̀ náà ni oyin máa ń gbà.
Allahu akbar.
Oyin a máa kárí gbogbo àwọn ewé olóòórùn dáadáa dáadáa wọ̀nyẹn. Agbèrí ẹ̀ ẹ̀rí, àwọn òyìnbó máa ń wọ àwọn ewé yẹn, wọ́n wá ṣe pàfẹ́yìn tó dáa. Wọ́n wá ṣe pàfẹ́yìn tó dáa. Ìṣọ̀kan ń bẹ ní Maka tí n bá ti lọ bẹ̀ báyìí ní Gazaz. Ustaz Jalil, Ọlọ́run ó ṣe é.
Àmín.
Ẹrú Ọlọ́run tí ó bá mi rán yín lọ Maka ọdún tí ń bọ̀, Ọlọ́run ó ṣe é.
Àmín ya Allah.
Ẹ̀rí bẹ́ẹ̀, ń gbé káàtà àwọn ọ̀rẹ́ yín náà fún yín pé umra lèmi ń lọ nísìn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, ń gbé káàtà ọ̀rẹ́ mi yẹn fún ẹ lọ bẹ̀ pé Ustaz táwọn Suleiman, parfum tí wọ́n rà ń bí kàtà fún yín.
Allah.
Lára àwọn parfum tí wọ́n máa ń lò sára aṣọ Kaaba ni.
Allahu akbar.
Lára àwọn aṣọ parfum tí wọ́n máa ń lò sára aṣọ Kaaba ni. Bẹ́ẹ̀ bá fi díẹ̀ sọ báyìí, Masha Allah, ó lè tẹjọ́ 3, ó lè tẹjọ́ 4 lára yín kó tó kó lára yín.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀.
وكذلك اهتم الإسلام بنظافة البيئة والمجتمع.
Islam wa ta rí, ó mọ̀ pé bó bá wọṣọ, tó wọ bàtà tó da, tó dé fìlà tó yáàyì, tó wẹ̀, àyè kan ló gbégbá.
Tó wẹ̀. Allahu akbar.
Àyè kan ló lọ mú balẹ̀ sí. Ìyẹn kan kì í ṣọ̀ṣọ́ kó máa wá rìn lófurufú nígbà tá àìṣe yẹ bẹ́ẹ̀ gan fò tí a ṣe kí ni o, abalẹ̀ sí igi àbí abalẹ̀ sílẹ̀ ńlẹ̀. Ọlọ́run ní gbogbo bá ṣe bẹ́ẹ̀ tán, àwọn àyè ibi tá a fẹ́ máa lò, àwọn ibùgbé wa tá a fẹ́ máa lò, ká ṣàkólé kan bẹ̀ pàápàá, nítorí pé ìsìlámù wa ó ṣàkólé kan rẹ̀, albiatu, àyè wa tá à ń lò,
والمجتمع.
àtàwùjọ wa, ibi tọ́lọ́run bá pín wa mọ́.
اهتم الإسلام بنظافته.
Ìsìlámù fẹ́ ká ṣe ìmọ́tótó ẹ̀, ká má jẹ́ ó dọ̀tí, ká má jẹ́ ó rùn, ká má fọ ara wa fà ọ́rùn síbẹ̀, ká má bàá jẹ́. Èyí tó wá jẹ́ kókó ká ro gbogbo kókó kọ́ là á fi ilé ẹ̀ sí rí lẹ̀. Lóòótọ́ àwọn kókó kan wà tó yẹ pé ká má ro torí òórùn dáadáa tó fẹ́ máa jáde ńbẹ̀. Ìyẹn àwọn ìta fọ́ ara wa gbìn sílé, àwọn fúláwà tá a gbìn sílé, ẹ̀rí bẹ́ẹ̀, láwọn tọ́lọ́run bá gbà láàyè. Àwọn tọ́lọ́run bá gbà láàyè, wọ́n ṣe gbogbo ètò wọn yẹn o.
Allahu akbar.
Ọ̀rẹ́ mi kan bẹ tí n bá lọ ilé ìbámu ní masha Allah, ìwọ àlìjáná ayé ló ti ń lò lọ yìí o. Àwọn oríṣiríṣi fúláwà tó jẹ́ tòyìnbó, tó jẹ́ tiwa náà, tó ṣe pé tí òórùn tí bá ń jáde ńbẹ̀ lásán, àláfíà ni. Ìsìlámù ní ká ti àmójútó àwọn ààyè tá à ń lò.
Tó jẹ́ àyè àpapọ̀, àyè àpapọ̀ tí gbogbo afẹ́ lọ papọ̀ sí, àbáyé àdáni tí wọn nìkan fẹ́ máa dá lò pẹ̀lú àwọn ìyàwó rẹ, pẹ̀lú àwọn ọmọ rẹ, ṣàkólé kan rẹ.
وحث بنظافة الطرقات.
Lẹ́yìn wọn àgbà náà, àwọn ọ̀nà ibi tá a fẹ́ máa gbà débi àyè náà, ká má fọwọ́n náà lẹ̀ kó dọ̀tí, ká ṣàtúnṣe rẹ̀. Ẹ̀yin náà ẹ wo àwọn ìjọba.
Allahu akbar.
Ẹ wo àwọn ìjọba, pàtàkì lọ bàbá wa Patrice Talon tó kọjá, gbogbo títì tuntun tuntun tó ṣe, ó gbin àwọn igi, ó gbin àwọn igi, àwọn èso tá a máa rí lójú ọ̀nà tí ó máa fàtẹ́gùn. Ó wúlò, ó sì ṣàǹfààní. Àkọ́kọ́ ni wípé yín máa ń jẹ́ kí ìlú ó yáyì. Ńgbà tó jẹ́ pé ìjọba ń fẹ́ kí ìlú yáyì, kí ló wá ṣe àwọn ọmọ ìlú tá à ń bàjẹ́?
Allahu akbar.
Ìjọba ò sì déédéé máa ṣe bẹ́ẹ̀ bí ìbá ṣe pọ́ lọ́wọ́ ọba ló pàṣẹ rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń kà fún yín. Wàláhì, Ìsìlámù ló kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́ tó dáa.
وحث الإسلام بنظافة الطرقات.
Ìsìlámù pa wá láṣẹ, ó sì ṣe wá lójú kòkòrò wípé ká tọ́jú àwọn ọ̀nà tá a fẹ́ máa gbà, kéjò má bàa ṣá wa, kẹ́ran kúrò burúkú má bàa ṣe wá ń jàǹbá, àbí kígò má bàa gún wa, àbí kóòrùn kóòrùn má bàa lé wa kó lójú ọ̀nà. Ẹ dá àwọn àwùjọ mi tó yẹ pé ah, la hawla wala quwwata illa billah, wọ́n ti fi tọ̀ báyé bẹ̀ jẹ́.
Allahu akbar.
Wọ́n ti fi ìdọ̀tí báyé bẹ̀ jẹ́. Àwọn kinní wọ̀nyí sì ni àárẹ̀ ní máa ń fà, a máa kó wàhálà bára ni. Ẹ̀rí bẹ́ẹ̀, Ìsìláàmù ṣe wá lákòólé kan, ó sì ṣe wá lójú kòkòrò wípé àwọn ọ̀nà tá à ń gbà lọ bí tá a fẹ́ lọ farabalẹ̀ sí, lọ́jà wa ni, láwùjọ wa ni, mọ́ṣáláṣí wa ni, yídì wa ni, ká ṣàkólé kan rẹ̀ kó máa.
أدى إماطة الأذى عن الطريق التي كانت شعبة من شعب الإيمان.
Ẹ wo Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó gbéṣẹ́ ládá síbì kan tọ́pọ̀ èèyàn máa ń fojú di. Lápèjúwe, òun lọ lọ́nà, ìṣó ti ganu sókè, ìgò ti fọ́, wọn ò ṣá.
Òkúta.
Ẹnìkan ló sì fọ́gò yẹn o, èyí tí ó dúró ṣá kò ní ṣe. Òkúta tó lè gbéni ṣubú, èpo ọ̀gẹ̀dẹ̀ tó lè yọni ṣubú, ìmọ́tótó láàzà, ká lọ gbé nǹkan tí ó ní ọmọ èèyàn lára. Ọlọ́run fẹ́ afẹ́ nira. Yuridu Allahu bikumul yusra
wala yuridu bikumul usra.
Ọlọ́run ní mi ò fẹ́ fẹ́ nira. Lànà bí fi sọ pé ìmọ́tótó láàzà, Ká gbé ìnira, ká gbé n tó lè fà nira fọ́mọ èèyàn kó lójú ọ̀nà.
عن الطريق. Sọ́dákọ̀.
Sọ́dákọ̀, sàárà tó tóbi ni. Wọ́n olówó tó fẹ́ fún yàn, o lómi tó fẹ́ fún yàn mu, o láṣọ tó fẹ́ bọ́ sí yàn lọ́rùn, o lówó tó fẹ́ fi ra mọ́tò fún wọn, o lówó tó fẹ́ fi kàn án lọ ájì, o wá rí èso ńlẹ̀ tó lè gún yàn, ò gbé kò. O wá rí èpo ọ̀gẹ̀dẹ̀, èpo ọ̀sán, ṣé bí yàn ló mú lójì síbẹ̀, ńgbà tó rí òǹtọ̀ ń wò pé tó jù síbẹ̀, ìwọ sì fi eré pípé hàn, ọ́ gbé kò. Ńgbà tó ń tọ̀ ń ponú, tó da omi ńlá, omi ìdọ̀tí, omi ọkà, omi ìdọ̀tí ilé wọn, ó dà sí títì pé káwọn èèyàn máa tẹ̀ mọ́lẹ̀, ìwọ wà rí pé ah, èyí ò da, ó mu àlẹ̀, ó gbà kò.
Allahu akbar.
Ẹ wo ìjọba, wọ́n tún ṣètò àwọn tí ó máa gbá títì.
Ṣé o.
Kó lè máa ṣe, ká lè máa rìn lórí ẹ̀, ká lè máa rìn lórí ẹ̀. Bẹ́ẹ̀ lómi wà ní wọ́n tó mú ọsàn, ó di pẹ́. Ṣúgàmù tó jẹ yóò jù sí títì, ọ̀sán tó mu yóò jù sí títì. Ó fẹ́ràn lù rẹ̀.
Sọ títì di poubelle.
Ó fẹ́ràn lù rẹ̀. Títì ò gbọdọ̀ jẹ́ poubelle. Kódà ẹlòmíì ó tọ̀ sínú ke, yóò jù sí títì. Ẹ lọ wo ohun tí ń ṣe lọ́nà Èkó.
Allahu akbar.
Ẹ lọ wo ohun tí ń ṣe lọ́nà Èkó. À ń lọ sọ́nà Ìbàdàn jọ kan, ẹnìkan ìtọ́ ti gbọ́n ti tó sí ètò jẹ́ kí mọ́tò páàkì náà tó kàn jù sí títì, gbogbo ẹ̀ ń bá dà sí dígí fún wa wà ó jẹ́ pé tọ̀ ló dà sí dígí.
Allahu akbar.
Torí Ọlọ́run.
Wa kadhalika himayatul mawaridi.
Kódà Islam ní ta bá ṣàkólé tán ọ̀nà wa tá à ń gbà tán, tá a jẹ́ kí ìdọ̀tí kó bàá jẹ́ almawarid, àwọn ọ̀nà tá à ń gbà, ọ̀nà omi, ọ̀nà tọ́nà tómi ń gbà dọ́dọ̀ wa tá a mú, ká má bàbẹ̀ jẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀, bí àwọn kànga alẹ́ wa, bí ibì kan tán wa pọ́ǹpì sí ládùúgbò, Fọ̀rájì tán wà sádùúgbò, tẹ bá ń da ìdọ̀tí síbẹ̀, yóò máa lọ nú omi tẹ́ mu.
Forage.
Ẹ̀yin ẹ má lérò pé gbogbo ohun tá à ń dà sókè ilẹ̀ tó jó omi, abẹ́ ilẹ̀ ní lọ. Ó gbẹ, ńgbà tó gbẹ mo la mọ̀ pé ó gbẹ sí, ó gbẹ sínú sàlẹ̀sàlẹ̀ lọ́hùn ló fà tó gbé tójò bá rọ̀, tójò bá tẹ̀ dá tẹ bá wà rẹ̀, ẹ̀rí ilẹ̀ náà ní tútù. Ó mú mi ní, tó bá sì mú mi yẹn, tí ń fi bẹ́ẹ̀ mú, tí ń fi bẹ́ẹ̀ mú, yóò lọ kan kànga tá a wà sílé wa, àbí tá a wà sádùúgbò fún wa, àbí tá a wà sọ́nà fún wa, yóò lọ kàn. Islam ní ká lábòójútó àwọn ọ̀nà tí omi ń gbà dọ́dọ̀ wa tá a mú.
نهى النبي صلى الله عليه وسلم عن التبول أو التبرز في الماء الراكد.
Èyí ló fà á nígbà tánábì wo wàá wá torí pé àwọn èèyàn yìí ẹlẹ́dẹ̀ ló pọ̀ láàrin wọn, ajá ló pọ̀ láàrin wọn. Ànábì ní ẹ má jẹ́ àfi wọn lẹ̀ láì kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àtàbáwúlì káwá yọ ẹni tẹ́ jáde gbàngbàngbà
Ọmọ bùtọ́lẹ̀.
Káwọn dàtọ́lẹ̀ níbi tí ò yẹ ká tọ̀ sí. Ṣé gbogbo bí láyé bá máa tọ̀ sí ni? Wọ́n á gbádùn ìjọba àti ìsìn pé àwọn táwọn bá rẹ́ nìkan létí ọ̀nà ẹ̀yà máa gbọ́. Táwọn bá lọ rẹ́ nìkan létí ọ̀nà àbí láyè kan tí ń wúlò fún gbogbo èèyàn tó bá lọ yọ nǹkan jáde tó ń tọ̀ síbẹ̀, 100 àpò ló san.
Allahu akbar.
Tó o bá san, wọ́n á gbé ẹ lọ sẹ́wọ̀n, ó lọ ṣẹ̀wọ̀n nítorí ẹ̀ kó lè gbẹ̀kọ́ pé àìṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Ẹ̀ ó gbọ́dọ̀ yẹ kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ àríkútọ́nú bí asáàríyànjọ tó ga sétí ọ̀nà tó yọ nǹkan tí ń tọ̀mù ní ẹ̀wọ̀n nǹkan nígboro yìí nìsí. Ẹ wo iye èèyàn tó fẹ́ gbóòórùn. Táìsàn burúkú bá gbàtọ̀ rẹ̀ jáde, ẹ wo iye èèyàn tó fẹ́ gbọ́. Tán bá gbófin mi rẹ̀ ṣe pé tuntun, ẹ wo àtìgbà tí Islam ti sọ̀rọ̀ yìí.
Naha nabiyyu ani tabawuli awi tabarruzi.
Àbí kó wá fẹ̀ kalẹ̀, ó wá bà kalẹ̀ bí tòlótòló bá gùnyà, àbí bí pẹ́pẹ́yẹ, ó wá daṣọ bóra rẹ̀, wá ń yàgbẹ́ sétí ọ̀nà. Bó bá gbọ̀n ẹ́ torí pé ó ti mú ẹ balẹ̀, kò síbi kan tó fẹ́ ṣe é sí, tọrọ àṣẹ lọ́dọ̀ àwọn ará àdúgbò. Ẹ dákun, ẹ yá mi lé yín kí n túnra ṣe. Gbogbo ẹ̀ ò lè kọ̀ tán. Kó tó lọlé méjì, ẹlòmíì á sì máa kọ́ tó pẹ́ lòmíì ìgbẹ́ kọ́kọ́ ló àyà, ìtọ̀ kọ́ ló àtọ̀, ó wá wọlé wo ni.
Wá ṣẹ́kì lé ní.
Ó wá jẹ́ káwọn èèyàn di kán wà lérí ìfura ní gbogbo gbàgbé. Ìgbẹ́ wo níbo àníkùnmọ́ à ń bí.
Allahu akbar.
Àláyè tọ̀ níbí. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn mọ́sálásí tá a tún mọ̀ pé a tún lè mọ àyà fi ṣe, àwọn náà tún múlẹ̀kùn, wọ́n tilẹ̀kùn.
Ìgbà tí wọ́n ń jalè.
Ńgbà tó yẹ pé lè náà tún lọ́jà ìtọ̀ náà náà fẹ́ lọ́tọ̀, wọ́n lọ ya gbogbo mọ́sálásí. Ẹ̀rí bẹ́ẹ̀, Ayé wa di ayé pé ká máa fura síra wa ní gbogbo ìgbà.
Wọ́n kó mi kúrò.
Nǹkan tòótọ́ sì ń ṣe wá. Ibi tí wọ́n gbé ń ṣàdúrà, àdúrà láṣẹ fún ìjọba káwọn náà fura. Àdúrà láṣẹ fún àwọn tí ní ká má sọ̀rọ̀ tàwọn láì dá.
Allahu akbar.
Àdúrà láṣẹ fún ìjọba lápèjúwe nísìn. Àbájẹ́ ilé tí wàá sàn tá a kó lájàṣẹ́. Ẹni tó bá kó ń kétu tí bá ń bọ̀ Asúná TV wá fẹ́ ṣe wá sí. Kò lẹ́nìkan lájàṣẹ́ tó lè yà ọ̀dọ̀ ẹ̀. Kò lẹ́nìkan lọ́nà tó lè yà ọ̀dọ̀ ẹ̀. Títọ́ bá ń gbà ń kọ́ báwọn ni kò ṣe gbà.
Allahu akbar. Tọ́.
Ìjọba, àṣàdúrà fún yín. Torí ẹ̀ tí ní a máa sọ̀sọ́kùsọ sí yín. Àṣàdúrà fún kí làákà àti yín náà kó lọ bẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, irú pẹ̀yàṣì yẹn bẹ̀ nísìn. Wọ́n àwọn èèyàn máa ń tọ̀ síbẹ̀ tẹ òfin ti dé. Bí ò bá tẹ́lẹ̀ ibẹ̀ ni gbogbo èèyàn máa ń garí tán tẹ̀ túnra wọn ṣe náà kán tó amúrin wọn. Ẹni tó kó nǹkan kétu tí ń lọ àìrópọ̀.
Ọ̀nà jíjìn.
Ọ̀nà jíjìn.
Ẹ ṣe tó fèsì.
Yóò wá pàtó mọ́ra fódìdí wákàtí mélòó. Gbogbo èèyàn kọ́ ló lálàáfíà. Àmọ́ o, ẹnìkan sọ fún wa pé ká gbébi náà ká ṣe kí ni o.
Nǹkan máa tọ̀ sí i.
Kò lè ṣeé ṣe tí ẹ̀ ń bá wà ní jòkónú mọ́tò. Àfi kí èèyàn sọ̀kalẹ̀ kó túra lẹ̀. Kó ṣe àdúrà láṣẹ fún ìjọba kí làákàyè wọn lọ bẹ̀.
Akbar.
Nítorí Sunna TV táwọn wò yìí, àwọn náà ń bá wa wò. Àgbáyé sì ń bá wa wò. Ọ̀yọ́ ọ̀rọ̀ yẹn kì í sọ̀rọ̀ ebú, apẹ̀rẹ̀ asákèésì ni. Ẹ̀yin náà wò, èèyàn kò ń kétu ń lọ aéroport. Ẹ ó kéré jù, ó kéré jù, yóò fẹ́ lò 200 kilomètres. Yóò wá pàtó mọ́ra bẹ́ẹ̀ títí títí tí ó wá tún dá aéroport lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ náà fẹ́ sílẹ̀kùn fún kó wọlé tọ̀ lọ́tọ̀. Ó yẹ ká ṣàkíyèsí ẹ̀. Èèyàn ní máa ń mẹ́lòmíì bọ́sẹ̀ títí pé ohun tí ó bá tẹ̀ ní kó jẹ́ yóò bá túlẹ̀. Yóò bá túlẹ̀, wọ́n bá mú òun ẹ̀hún tí ẹ̀gbẹ́rẹ́jọ́ rò, ẹjọ́ kan ò sí o, wọ́n lọ́gọ́rùn-ún kan ló fẹ́ san.
Allahu akbar.
Nítorí pé
Aw tata zilalil ashjar.
Àwọn tá tàzílálẹ̀ làṣíyàr. Ẹlòmíì wá gọ̀ débi pé àyè ibi táwọn èèyàn máa ń gbatẹ́gùn tóòrùn bá ń ràn, tán máa ń gbatẹ́gùn, yóò tún lọ gbé tọ̀, yóò tún àtọ̀ sí. Ojoojúmọ́ igi ṣàmṣàm tí mo gbìn síwájú mọ́sálásí lọ́dọ̀ mi ńlé, ẹ wo igi yẹn, tí pé èso rẹ ni máa ń so. Tó ń sẹ́mi yàn bá gbé àwọn gbà mí, abẹ́ ẹ̀ ni wọ́n tún bọ́ sínú ọmọ àlọ́tọ̀ síbẹ̀. Ǹjẹ́ wọn náà wo làákà, jó onílàákà ẹ̀ mẹ́ni pẹ̀lú tó ṣe. Ẹ wo àwọn igi dáadáa tíjọba gbìn sáà, ẹlòmíì ò tún yọ kó sábẹ́ tí ó máa tọ̀ níbẹ̀. Àyè yẹn sì ní láàyè yẹn làwọn èèyàn máa ń gbatẹ́gùn tó ṣeéṣe kójò tí ò lágbára bá ń rọ̀, àbóṣe tóòrùn bá mú jù, wọ́n ga kẹ̀kẹ́ wọn sábẹ́, wọ́n mọ̀ ẹ wo àwọn abẹ́ pọ́ùn bẹ́ẹ̀.
Allahu akbar.
Ẹ wo abẹ́ pọ́ùn bẹ́ẹ̀. Ẹ ká tó débi tá a wà yìí, àríyànjọ́ tó bara síbẹ̀ tó ti ń tọ̀ lábẹ́ pọ́ùn bẹ́ẹ̀ tó ṣe gbé àwọn ẹgbẹ́ wọn wà ń bẹ̀. Ẹ wọ́n bá ní kíni, àwọn ká ìsan. Ìsìlámù kọ̀ fún wa pé gbogbo àyè tó jẹ́ àwùjọ, àyè àwùjọ, àyè táwọn èèyàn ti ń ṣàǹfààní, àyè tí ń wúlò, ká má gbégbé síbẹ̀, ká yà síbẹ̀.
Ká sì má gbé tọ̀ síbẹ̀, ká tọ̀ síbẹ̀. Ẹ̀rí pé ìjọba kọ́ ní sọ látọjọ́ láéláéláéláéláé Làkọọ́lẹ̀ ti wà wípé a máa ń dáàbò bo àyè tá a jọ ń lò ní, a máa ń dáàbò bo àyè tí ń wúlò ní, a máa ń dáàbò bo àwọn agbègbè wa kó lè máa jẹ́ agbègbè tá a máa rí lò pẹ̀lú àlàáfíà.
Wà lákọọ́lẹ̀. ولم ينس الإسلام نظافة البيوت والمساجد.
Bẹ́ẹ̀ náà ni Islam wa ò gbàgbé ìṣàbójútó ilé wa tá à ń gbé. Ẹ̀ẹ́dẹ́lẹ̀ ẹlòmíì wọn ò gbálẹ̀ ta gbangba dépò tán gbalẹ̀ yàrá anú. Nazafatul buyut, kátsí àmú kátsí mọ́tótó ilé ibi tá à ń gbé. Ẹ̀wọ̀n gbàtà wa Sunna TV ní gbogbo ẹ̀ ló mọ́.
Mọ́.
Á mo kí àwọn tó wà ń bí yìí, gbogbo ẹ̀ ló mọ́, ló dùn ún wò, lòórùn dáadáa ń jáde sáwa tá à ń sọ̀rọ̀ lẹ́nu, ń jáde sí wa lára.
Jáde.
Wọ́n nu gbogbo ẹ̀, ó mọ́ tógátógá. Ẹ̀rí bẹ́ẹ̀, ibi tá à ń gbé, Islam tó kọ́ àwọn náà lẹ́kọ̀ọ́ pé ká ṣe kí ni o, ká ṣàbójútó ẹ̀, ká tún un ṣe. Ètò àgbà fífọ̀ ká fọ̀, ètò àgbà nínú ká nù ún. Bá àbálẹ̀ ní tó ṣe, ká gba àwọn èèyàn tí ó bá wa nù ún, ká má wọlé apẹ́ lómi tá a bá pè pé kó a tún lè ṣe, olè náà máa ń jà. Á wà torí ẹ̀ fi lé wa sí dọ̀tí gbangba lé ẹlòmíì wọn ò gba dípò tá a sọ pé eré títì tó wà níwájú ilé wọn. Ìsìlámù gbà wá láyè pé ká tún ṣe. Lẹ́yìn wa àgbà náà, nazafatul masajid, la ilaha illallah.
Wal masajidi.
Èyí tó jẹ́ papambari ẹ̀ tó lágbára ni pé àyè tá a ti jọ́sìn tó láàsì ní kó mọ́, tó láàsì ní kó mọ́. Gbogbo àwọn mọ́sálásí tó ṣe pé tá a bá lọ ibi balùwẹ̀ wa àbí ibi ìfúnsáárì wa tí máa ń rùn, ẹ dákun, bẹ́ẹ̀ bá lè ṣe, àwọn ẹgbẹ́ tí ń fọ mọ́sálásí káàkiri ti wà. Ẹ lọ sàjálà orúkọ yín, ẹ lọ forúkọ yín lẹ̀ ń bẹ̀ pé mọ́sálásí wa ò alágbára àtìlẹ̀ mọ́ tún ṣe o.
Á ràn wá lọ́wọ́.
Ẹ wá ràn wá lọ́wọ́. Àwọn èèyàn wà tán ti gbéra wọn kalẹ̀ bẹ́ẹ̀ pé mọ́sálásí làwọn fẹ́ máa fọ̀ káàkiri, táwọn èèyàn sì náwó lé wọn lórí lórí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, mọ́sálásí wa tá à ń lò, a gbọ́dọ̀ mójútó. Àwọn tàpí wa ò gbọ́dọ̀ dọ̀tí. Ó gbọ́dọ̀ ní tá a máa fi fa òógùn burúkú, ìdọ̀tí kò lórí ẹ̀, tí ó máa wà ní mímọ́, nítorí pé àwọn èèyàn fẹ́ fi mú balẹ̀ síbẹ̀. Ká wá dáàbò gbogbo ẹlẹ́ṣẹ̀, ẹ gbọ́, ká dáàbò gbogbo ẹlẹ́ṣẹ̀ tó fẹ́ lọ da nǹkan kalẹ̀ fún ìmáàmù. Inú ìmọ́tótó lèyìn náà wà.
Allahu Akbar.
Ìmọ́tótó ni, ìmọ́tótó ni múmbàrí ìmáàmù, ibi tí ìmáàmù fẹ́ sùjádà sí, ká rí pé agbọ̀ngbò tàpí náà nù, kí ìmáàmù má da láìsàn.
Allahu Akbar.
Ìmáàmù bá da láìsàn, ìjàmá yìí lè da láìsàn, torí pé iye ọdún tí ìmáàmù bá ṣe ní mọ́ṣáláṣí kan, iye àṣẹ ẹ̀ ní máa ń wà lára ẹ̀.
Allahu Akbar.
Ẹ wá mójútó àwọn àyè tí nìkan, ẹ mójútó àyè ibi tí ìmáàmù ń lò. Múmbàrí ìmáàmù ò gbọdọ̀ dọ̀tí. Kí ìmáàmù wá jókòó lé múmbàrí tán, kó gbé jẹ́lábò délé, kó rí pé nǹkan ti yí jẹ́lábò lẹ́yìn.
Dọ̀tí.
Ah ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Gbogbo agbègbè mọ́ṣáláṣí, àyè ọkùnrin ni o, àyè obìnrin ni o, gbogbo ẹ̀. Kódà mi a máa yin mọ́ṣáláṣí wa ń rí akáńgbà míì pé ah, wọ́n ń tọ́jú àwọn àyè àlọ́ àlá wa, wọ́n sì ń tọ́jú báwọn ọ̀bá tẹ̀ wá tọ́jú alábùkù ni wọ́n. Nítorí kí ni ẹgbẹ́ tí ń fọ mọ́ṣáláṣí ní gbogbo àjàjẹ́, kódà wọ́n ń fẹ́ lọ gbogbo obìnrin ibẹ̀ ló ti dìde. Ẹ ó wá burú kéèyàn tọ́jú ìta kó má tọ́jú ilé.
Wọ́n tọ́jú ilé.
Jàmá mùsùlùmí, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni, ọ̀rọ̀ tó jẹ gbogbo wa nípa ni. Ẹ wo ibi tá a ti gbọ́rọ̀ náà, ẹ wá wo ibi tá a fẹ́ rí ẹ̀gúnlẹ̀ sí. Jàmá, gbogbo ẹ̀ ló ní àyà nu Kùránì.
وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين والعاكفين والركع السجود.
Aago ti lọ. Ọlọ́run ọba Ibrahim ṣàdéhùn. Abba ṣàdéhùn àsìkò àti bá dámọ́jẹ̀mú pé kó fọlé ètò wọn Ọlọ́run ọba mọ́, kó gbé gbogbo ohun tí ń jẹ́ gbin, ẹbọ, oògùn, àṣàṣì, nǹkan burúkú gbogbo, kó fọ gbogbo ẹ̀ mọ́, kó ń bẹ̀ yányán.
Ẹ̀gbin inú àti ti tòde.
Ẹ̀gbin inú àti ta àti tòde àti tara, kí Ibrahim fọ gbogbo ẹ̀ mọ́, kí ààyè náà di tí yóò wúlò fún àwọn onítàwáàfù, tí ó di tí ó wúlò fún àwọn tó fẹ́ máa kírun, tí ó wúlò fún ẹni tí ó máa sin lọ́hùn. Ọlọ́run o, èyí tá a sọ yìí má ṣe láṣẹ mọ́ fún wa.
Àmín.
Bàbá wa tí ń náwó ohun tá à ń ṣe yìí, bàbá wa ṣíwájú Alhaji Abdulrazak àti gbogbo àwọn àbúrò rẹ̀, Alhaji Musa, Alhaji Yakub, Alhaji Abdulmujib, àti gbogbo àwọn òṣìṣẹ́ ẹbí àti gbogbo àfáà tí ń gbá bí, ẹ̀mí gúngùn, àláfíà, ọlọ́mọṣà ìjogún ẹ̀ fún wa.
Àmín.
Subhana rabbika
رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر.